Ti wọ́ mi kò wáyé asán, ọwọ́ ọmọ ló kù sí o. Ìyá mi lọ, ilẹ̀ ń jẹ́ ni o. Ikú pàgbé o, àgbẹ̀ tí kú o. Ikú pa àlùkò, àlùkò ọ̀run, ikú pa lékelèké. Ikú náà ló pa Ráfátù Àwẹ̀lé o, ó yọwọ́ Yèmí láwo. Ikú ló sọ ẹ́ dewúrẹ́ jẹ́lẹ́jẹ́lẹ́ o. Ikú ló sọ ẹ́ dàgùntàn jẹ́mọ̀jẹ́mọ̀, ò sì lè rí ọmọ. Ó dìgbére o, ó dàrínà kó di bẹ́ni bá ń jọ ní Àwẹ̀lé máa gbọ́rùn sọ̀rùn re. Ẹ bá mi pè é, bóyá gbéra nílẹ̀ àdìjẹ, ìyá mi ti lọ nílẹ̀ yóò di gbére o. Àyàṣe òsì ọ̀nù tí lọ́ọ́ dàrínà kó Àwẹ̀lé máa gbọ́rùn sọ̀rùn re. Ó ṣe o, ó máa máa ṣe ọ̀dájú, ikú ò mẹ́nìkan. Ikú ló pa babaláwo bí ẹni tí ò gbọ́ fárí o. Àwọlé àpò oníṣègùn bí ẹni tí ò mẹ́gbọ́. Àwẹ̀lé máa gbọ́rùn sọ̀rùn re. Ikú ni ò járí ọ̀wọ́ pé o. Ikú tẹ̀rí yẹn ò rántí ọjọ́ ìkúnlẹ̀ rárá. Àwẹ̀lé máa gbọ́rùn sọ̀rùn re. Àwẹ̀lé bójú ẹ̀yìn kò wò ó. Ọkọ rẹ̀ Àkàndé ṣe lédè lẹ́yìn rẹ̀. Mo pe màmá títí màmá ò gbọ́ o. Mo pa ọlọ́kọ mi títí kò fọ̀hún. Ó ṣe o, ó máa máa ṣe o, ilẹ̀ ń jẹ́ ènìyàn o. Má jókun má jẹ́ kó lọ. Ohun rere tán bá ń jẹ lọ́run ni ó máa bá wọn jẹ. Àwọn ọmọ rẹ̀ ń ṣe lédè lẹ́yìn rẹ̀. Àkọ́rí ọlá rẹ̀ Àmọ̀kẹ́ ṣe lédè lẹ́yìn rẹ̀. Àjọkẹ́ kú lédè màmá o. Àjọkẹ́ ṣe lédè lẹ́yìn rẹ̀ ní àṣà kan ní kọ́ o. Olórí ẹbí ṣe lédè lẹ́yìn rẹ̀. Àjà ó kú rọ́jú màmá o. Àjà ó ṣe lédè lẹ́yìn rẹ̀. Àṣàkẹ́ ṣe lédè lẹ́yìn rẹ̀. Adébísí ń kọ́ o. Àníkẹ́ ṣe lédè lẹ́yìn rẹ̀. Àyìndé pẹ̀lẹ́ o. Òun náà ṣe lédè lẹ́yìn rẹ̀. Àkànmú ṣe lédè lẹ́yìn rẹ̀. Àmọ́ ojú ìyá o. Àmọ́ ó ṣe lédè lẹ́yìn rẹ̀. Èmi làbí gbẹ̀yìn màmá o. Èmi Àgbékẹ́ ṣe lédè lẹ́yìn rẹ̀. Ọ̀sán já ọ̀run ti dọ̀pá o. Igi dáraba ńlá tí wó lulẹ̀, Àwẹ̀lé máa gbọ́rùn sọ̀rùn rẹ̀. Iwájú tó dojúkọ lọ́wọ́n bá oníjó bàjẹ́, ẹ̀yìn tó fi sílẹ̀ òní parun. Àwẹ̀lé máa gbọ́rùn sọ̀rùn rẹ̀. Ìbáṣepé kú ò pàgbé, ìbáṣepé kú ò pàlùkò, bá pé kú jàre ìyá mi ó dìgbére o. Ó dàrínà kọ Àwẹ̀lé máa gbọ́rùn sọ̀rùn rẹ̀. Ó ṣe o, ó máa máa ṣe o, ilẹ̀ ń jẹ́ ènìyàn o. Ó ṣe o, ó máa máa ṣe o, ilẹ̀ ń jẹ́.